Àwọn àgbààgbà ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìyún lábẹ́ ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní the Ìlọrin Emirate Political Advisory Council, wọ́n máa ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ báyìí o láti parí ìjà àwọn olú ọmọ ìlú Ìlọrin méjì tí wọ́n tún jẹ́ alágbára ní ìpínlẹ̀ Kwara, ìyẹn ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak, àti sẹ́nitọ̀ tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kwara nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Kwara Central at the upper chamber of the National Assembly in Abuja, Senator Mustapha Saliu. Wọ́n máa ti dìde lórí ìjà àjàkú akátá tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà àti Saliu Mustapha, tí wọ́n sì ti jẹ́ kó dì í mọ̀ pé àgbà kì í wà lọ́jà òkúri ọmọ tuntun wọ̀. Báwọn bá jókòó tẹ́tẹ́rẹ́ táwọn ní káwọn máa wo ìjà gómìnà àti Mustapha Saliu báyìí, ó ṣeé ṣe kí nǹkan máa padà bàjẹ́, kó sì jẹ́ pé wọ́n ní bí erin méjì bá ń jà o, koríko abẹ́ inú máa ń padà forí fà. Èyí tó túmọ̀ sí wípé bí ìjà àwọn méjèèjì bá ń lọ, kì í ṣe àwọn àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wọn nìkan ní ò faragbá. Wọn ló ṣeé ṣe kí ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara lápapọ̀ kí àwọn náà kan faragbá nínú ìjà àwọn alágbára méjèèjì. Ẹ̀rọ tó wípé àárín Sẹ́nitọ̀ Saliu Mustapha tó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Kwara àti gómìnà Abdulrahman Abdulrazak, àárín àwọn méjèèjì ò gúnrégé. Bẹ́ẹ̀ sì rèé, ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan náà ni wọ́n, wọ́n sì tún jọ jẹ́ mùsùlùmí kan náà, tó sì tún jọ jẹ́ ọmọ ìlú Ìlọrin. Kódà níṣe ní tẹlifíṣàn Yorùbá tó tọwọ́ pé Saliu Mustapha ó wà lára àwọn tó ṣàtìlẹ́yìn gidigidi fún Abdulrahman Abdulrazak láti di gómìnà. Bẹ́ẹ̀ ni Abdulrazak Abdulrahman náà ṣàtìlẹ́yìn gidigidi fún Sẹ́nitọ̀ Saliu Mustapha láti di sẹ́nitọ̀. Ṣùgbọ́n tó yẹ pé tírélà ó ti gba àárín wọn gan báyìí, nǹkan ò sì gúnrégé mọ́ láàrin wọn. Eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ àwọn the Ìlọrin Emirate Political Advisory Council tí wọ́n wà lábẹ́ ọlọ́lá jùlọ Emir ìlú Ìlọrin, Ọba Zunure Gàmbàrí, inú jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí o, tó sì láwọn yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti parí ìjà gómìnà àti sẹ́nitọ̀ Saliu Mustapha. Wọ́n jẹ́ kó di mọ̀ pé síwájú, ọba ìlú Ìlọrin ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ láti parí ìjà náà, tó sì yan ìgbìmọ̀ tí àwọn bíi Sheikh Habib Abdullahi Ali Lórí tó jẹ́ àáfàá àgbà ilé kí Markaz Lágége ní ìpínlẹ̀ Èkó, Sheikh Abdulkadir Kamaldeen Adabi tó jẹ́ olórí ẹgbẹ́ Àdàbíyà ní ìpínlẹ̀ Kwara, ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Kwara tẹ́lẹ̀, Alhaji Shehu Abdulgafar, àti ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìlọrin, the national president of the Ìlọrin Emirate Descendant Progressive Union, ajagunfẹ̀yìntì.